Àṣẹ bí àṣẹ ìmọ̀ọ́mù Ẹ̀gbá ni. Ẹ gbọ́, bí ìmọ̀ọ́mù Ọ̀fà, bí ìmọ̀ọ́mù Ìlọrin, bí ìmọ̀ọ́mù Lagos State, bí ìmọ̀ọ́mù Ìjẹ̀bú, ìmọ̀ọ́mù ìlú ńlá, odidi ìlú ọba ni. Kọ́lọ́mbà lọ́rẹ̀ ní àfáwa náà, kọ́lọ́mbà tí wọ́n jẹ́. Ipò yẹn ju ọjọ́ orí yẹn lọ, àmọ́ ìmọ̀ yẹn bá ọjọ́ orí yẹn, ó bá ipò yẹn mu. Ẹni bá àwọn aráàlú yẹn tó jẹ́ tó dá nǹkan mọ̀, wọ́n sọ pé irú ẹni tá a fẹ́ nìyí, látàrí pé wọ́n rí mímọ̀ tó ń fẹ́ kọ́ rí, àbí ẹ̀kọ́ ó tún wá kàwé the doctorate. Ah! Kéèyàn tó kàwé gboyè dọ́tọ̀, ẹ̀yà bẹ́ẹ̀ fún ọ. Mọ́mú àgbà ní gbogbo Ògbómọ̀ṣọ́, ọlọ́mọba alọ́ ẹ̀mí wa, ọlọ́mọba tí wọ́n jẹ́, kọ́lọ́mọ jọ ṣubú, kọ́lọ́mọ jọ jábọ́. Àwọn ọ̀tá nínú ìlú náà, kọ́lọ́mọ fi wọ́n lé wọn mú lọ́wọ́. Gbogbo ẹni tí wọ́n bá ń bí bẹ́ẹ̀, kọ́lọ́mọ wa kó sí lọ́kàn, kọ́lọ́jọ́ fi ẹ̀mí gígùn, wọ́n fọmọdé jẹ́, wọ́n fàgbà lò ó. Ala Muhammadu Rasulullah. Àwa náà ti láṣẹ lẹ́nu, 20 ọdún ti lé lórí ipò tí mo wà yìí. Ẹ̀mí ìrọ̀pẹ́lẹ̀ kan ti sọ pé ìmọ̀mù lásán bá mi rárá dáa ní kò lè ní ṣẹlẹ̀ torí ìwà wà kúwà n kò délé kúlè wọn lọ bá mú wà ní. Ọlọ́run wọlá àṣẹ yẹn náà, kì í ṣe kéwà náà ló débẹ̀ tẹ́ fi wá lójọ́ mẹ́jọ mẹ́jọ ayé ẹ̀kọ́. Àwọn mọ́sáàsì pọ̀ ládùúgbò yìí gẹ̀ ní Abíọ́lá pé mọ́sáàsì pọ̀ gan, tọ́pọ̀lọpọ̀ dẹ̀ lọ kírun bẹ́ẹ̀. Bọ̀tẹ́ yìí kan ta pẹ́ bí ìbàdí lásọ̀gùn yìí ṣe kí ni ó ní ohun tẹ́ ń gbọ́ tẹ́ fi wà. Ọlọ́wọ́ láàṣẹ yẹn náà, èyí tí mo wí, ọlọ́mọdé bàjẹ́ fún ọmọ Ògbómọ̀ṣọ́, májò bàjẹ́ fẹ́ ní kọ̀kọ́ wa. Èmi náà tó ṣàdúrà, ọlọ́mọdé bàjẹ́ fẹ́ mi náà.